Ọwọ́ tẹ màmá àgbàlagbà pẹ̀lú ayédèrú nǹkan èèlò ìdìbò lẹ́kọ̀ọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, lọ́wọ́ àwọn ti tẹ màmá àgbàlagbà ẹni ọdún 53 kan tí wọ́n bá àwọn ìwé àti nǹkan èèlò ìdìbò INEC lọ́wọ́ ẹ̀. Hundeyin sọ̀rọ̀ yìí nínú ìkéde kan tó fi léde fáwọn oníròyìn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 17 oṣù kẹta ọdún yìí, èyí tí í ṣe ọjọ́ tó ṣáájú ìgbà tí ètò ìdìbò sípò gómìnà àti àwọn aṣòfin ìpínlẹ̀ yóò wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà títí kan ìpínlẹ̀ Èkó. Alūkkóró ní àwọn kan ni wọ́n kẹ́fìn màmá àgbàlagbà tí wọn ò sọ orúkọ ẹ̀ ọ̀hún nínú ṣọ́ọ̀bù tí wọ́n ti ń fi ẹ̀rọ ṣe ẹ̀dà ìwé ní nǹkan bíi aago 4 àṣálẹ́ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ tó ṣáájú ní Kandos Road lágbègbè Baruwa, Ìyànà Pàjà nípínlẹ̀ Èkó. Bí wọ́n ṣe fọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí ni wọ́n ti tara ṣàṣà débẹ̀, wọ́n sì bá màmá ọ̀hún bí wọ́n ṣe wí pẹ̀lú àwọn nǹkan èlò INEC tó ń ṣe ẹ̀dà rẹpẹtẹ rẹ̀ ni wọ́n bá fi páńpẹ́ òfin gbé e lẹ́yẹ òsọ̀kà. Lára nǹkan èlò ọ̀hún ni káàdì ìdánimọ̀ tí àwọn òṣìṣẹ́ INEC máa ń wọ̀ sọ́rùn láti fi wọ́n hàn bí ojúlówó aṣojú wọn àtàwọn ìwé míì. Hundeyin ní 250 àwọn nǹkan èlò àjọ elétò ìdìbò lóríṣìíríṣìí la ká mọ́ màmá yìí lọ́wọ́. Àrí ẹ̀rọ kọ̀ǹpútà alágbélétan tó ń lò láti fi ṣe ẹ̀dà àwọn nǹkan èlò INEC ọ̀hún, a sì ti gba kọ̀ǹpútà náà lọ́wọ́ ẹ̀ fún àyẹ̀wò. Nígbà tá a bí léèrè bí àwọn nǹkan èlò náà ṣe dọ́wọ́ ẹ̀, kò rí àlàyé gúnmọ́ kan ṣe, kò sì jẹ́wọ́ nǹkan tó fẹ́ lò wọ́n fún. Ìwádìí ti jẹ́ ká mọ̀ pé màmá yìí kì í ṣe òṣìṣẹ́ INEC rárá. Ní báyìí, a ti taari ẹ̀ sí ẹ̀ka iléeṣẹ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó wà ní Pàǹtí ní Yábà fún ìwádìí ìjìnlẹ̀. Lẹ́yìn ìwádìí la máa gbé ìgbésẹ̀ òfin lórí ẹ̀ gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.